Làwa kàrájà.
Ìjọ májẹ̀mú ayọ̀ tí
Èmi kì yóò jẹ́ kí wọ́n lọ. Fàrájà rí kùlìyà kàràjàrà ní.
Àsúnára Jésù.
Àfi bí wọ́n bá lè bùkún mi.
Bùkún mi o.
Adé Jésù tún ti dé o.
The Covenant of Joy Church of Christ, CNS, ìjọ májẹ̀mú ayọ̀ ti Kristi, KNS, à ń pe gbogbo ènìyàn síbi ìsọjí ìta gbangba oníwákàtí 12, 12 hours open air crusade, tá a pè ní "Èmi ó lọ síwájú rẹ̀", I will go before thee, Isaiah 45 verse 1 to 5. Àkọ́rí ìtọ́dún yìí, "I will not let you go until you bless me." Èmi kì yóò jẹ́ kó lọ àfi tó bá bùkún mi o. Genesis 32 verse 26 ló sọ bẹ́ẹ̀. Ìsọjí yìí máa lágbára, iṣẹ́ ìyanu máa ṣẹlẹ̀ ńbẹ́ o. Àwọn wòlíì Ọlọ́run jàǹkànjàǹkàn ló máa ṣiṣẹ́ rẹ̀ ń ṣẹ́. His Most Eminence Elder Anthony Abayomi Adesola, Primate and Supreme Head, Salvation of Life Evangelist Church, CNS, Baba Aládùúrà, UK and Ireland, Prophet Dr. Rẹ̀mí Ọlájídé, Monsignor Apostle Prophet Ọláyẹmí Bójẹ́sọmọ, Àkàmàrà lórí òkè Ẹ̀rìmọ̀, Most Special Senior Apostle Senior Prophet Olúwaṣèyí Abiona Adéọ̀kẹ́ wa. Àwọn onísọjí ọjọ́ yẹn rèé: Prophet Dr. Israel Ọlátúnbọ̀sún ọmọ ọba ẹ̀rí, Prophet Ṣẹ́gun Àrólé JP, Senior Prophetess Tóyìn Abiona Wòlíì Beauty, Prophet Dr. A.O. Akínṣọlá Ọlọ́run Adéọlá Òkìrìmì, Olùṣègùn Akínjagunlá Olú ọmọ of London. Àwọn akọrin ẹ̀mí ọjọ́ yẹn rèé: Evangelist Lẹ́gẹ́ Malaika, Evangelist Prophet Adédayọ̀ Àsúrọ́rà Jésù ọmọ alágbàwí, Queen Prophetess Ọmọlọ́lá Òkìrìmì, àwọn ọmọ Mọ́sí Orímọládé Ajínrere Band, Lady Evangelist Prophetess Dr. Afọlákẹ́ Aláyọ̀ Aláyọ̀ one, Evangelist Prophet Ṣẹ́gun Oyèwọlé ọmọ Aláàfin, Queen Gloria àti Lady Evangelist Ìbùkún Abbey. Bàbá oníwàásù ọjọ́ náà rèé o, Reverend Apostle Senior Prophet Emmanuel Adéọ̀síyọyè, Son of Jah. Atọ́kùn ètò ní Senior Apostle Senior Prophet Kẹ́hìndé Olúẹ̀rí Ayégbókìkí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìpàdé jọjọ Friday 23rd of July 2021 ní dédé aago 6 àrọ̀lẹ́ ló máa bẹ̀rẹ̀ títí aago 6 àdájọ́ ọjọ́ kejì, 6 p.m. to 6 a.m., lórí pápá Upper Campus Square by Ajele Street, Lagos Island, Lagos, Nigeria. Ìyá ẹ̀mí Reverend Mother Senior Prophetess Adé Jésù Májẹ̀mú Ayọ̀, olùdásílẹ̀ àtàlákòóso àgbà ìjọ CJCC CNS, London, UK and worldwide, ló máa gba gbogbo wa lálejò. Fọ́láyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 08143622770 àti 08033968102. Níbi ìpàdé 12 hours open air crusade tọdún yìí, èmi ò lọ síwájú rẹ̀.
Ẹ̀yin alóore yìí, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin àgbààgbà ọ̀run, ẹ dìde, ẹ fọhùn àṣẹ nísinsìnyí. Ẹni rabiya likuli lára ká lọ́jà Ọlọ́run adé Jésù jami kulila kàdíjà wá sábì ìyá ló lànà fara ma sọ̀dọ̀ àgà. Ẹni ẹ dìde síbi àṣẹ ọ̀rọ̀ yìí, ẹ sọ̀rọ̀ àṣẹ jáde. Ẹ̀yin áńgẹ́lì tí ń ṣiṣẹ́ lẹ́rìmọ̀, èyí tí ń ṣiṣẹ́ lágẹ̀lú, ẹ dìde. Yábìrì.